Ọjọ́ gbogbo báyìí ń tolè, ọjọ́ kan ní tolóhùn. Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́fà tó ń yọ wọ́n lẹ́nu ní ìpínlẹ̀ Kwara. Ṣe ni ìdùnnú ṣubú lu ayọ̀ fáwọn èèyàn ìlú Ìsànlú Ìsìn ní gúúsù Kwara lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù keje yìí, pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ àwọn ajínigbé mẹ́fà kan: Haruna Nuhu, ẹni ọdún 28, Umar Shehu, ẹni ọdún 25, Muazu Maseje, ẹni ọdún 35, Sani Masaje, ẹni ọdún 21, Muhammed Usman, ẹni 20 ọdún, àti Bàbá Òkè-Ọdẹ tí wọ́n ń yọ àwọn èèyàn agbègbè náà lẹ́nu láti ọjọ́ pípẹ́ wá. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, CP Ẹ̀bùnolúwa Rótìmí Adélẹ́sì, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sọ pé ọjọ́ 13 oṣù keje yìí ni àwọn afurasí Fúlàní àti Bòròró dá Abubakar Haruna, tí àwọn èèyàn mọ̀ sí Muslim, àti Káyọ̀dé Haruna lọ́nà lásìkò tí wọ́n ń wa ọkọ̀ Toyota Camry kan bọ̀ láti Òkè Onígbín lọ sí ìlú Ìsànlú Ìsìn ní gúúsù Kwara. Àwọn ajínigbé náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn léraléra tí wọ́n sì jí àwọn méjèèjì gbé lọ sínú igbó. Adelesi ní lẹ́yìn akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá fìjìláńtẹ́ àti àwọn ọdẹ ìbílẹ̀ ni wọ́n dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé náà láàyè. Ó tẹ̀síwájú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró wọnú igbó ńlá kan tó wà láàrin Ìjàrá Ìsìn àti Ìsànlú Ìsìn níjọba ìbílẹ̀ Ìsìn, wọ́n sì hú àwọn ajínigbé náà jáde níbi tí wọ́n farapamọ́ sí, tí wọ́n sì kó gbogbo wọn. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.